Ó mà ṣe o, èèyàn 18 pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá iná. Kò dín lógójì èèyàn tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná, èyí tí 18 nínú wọn sì pàdánù ẹ̀mí wọn, nínú èyí tí obìnrin olóyún kan àti ọmọ rẹ̀ wà níbi ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná tó wáyé láàjìn ọjọ́ Àìkú Sannde ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí nílùú Ibà níjọba ìbílẹ̀ Emohua nípínlẹ̀ Rivers. Aláròye gbọ́ pé iná náà ló déédé ṣẹ́yọ láti inú apẹ ìfọpo tó fẹ̀gbẹ́ ti ẹbu ìfọpo ayédèrú kan, èyí tí Ọ̀gbẹ́ni John Bodo ń ṣàkóso rẹ̀, léyìí tó déédé gbiná lójijì. Ọ̀pọ̀ èèyàn ló fara pa yánnayànna lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún, títí kan Uche Bodo tí í ṣe ọmọ ẹni tó ní ẹbu ayédèrú náà tó ṣẹ̀ṣẹ̀ kàwé gboyè tán láìpẹ́ yìí. Ọ̀gbẹ́ni Basil Igwebueze tí í ṣe ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aláàbò ara ẹni láàbò ìlú nípìnlẹ̀ náà, Nigerian Security and Civil Defence Corps (NSCDC) ẹ̀ka tìpínlẹ̀ Rivers tó fìdí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún múlẹ̀ sọ pé àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní iná náà ṣẹ́yọ láàjìn àìkú ọjọ́ Sunday, àwọn 18 ló jóná kú lẹ́sẹ̀kẹsẹ̀, léyìí tí obìnrin olóyún kan àti ọ̀dọ́mọbìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ dá ọjọ́ ìgbéyàwó sọ́nà lóṣù tó ń bọ̀ wà nínú wọn, tí a sì dóòlà àwọn 25 míì tí wọ́n farapa nínú ìjàmbá ọ̀hún. Ìwádìí wa fi hàn pé Ọ̀gbẹ́ni John Bodo tó ní ẹbu ìfọpo ayédèrú náà ló ń dáná pẹ̀lú apẹ kan lẹ́gbẹ̀ẹ́ ẹbu yìí. Iná náà ló ràn mọ́ ibi tó ti ń ṣe iṣẹ́ rẹ̀ ọ̀hún tí àwọn ohun èlò tó wà níbẹ̀ fi gbiná lójijì. Ọ̀gá àgbà yìí bu ẹnu àtẹ́ lu irú ìṣẹ̀lẹ̀ láabi yìí. Ó ní ká ní àwọn èèyàn wọ̀nyí ti jáwọ́ nínú ṣíṣí ẹbu ìfọpo ayédèrú bí irú èyí ni irú ìṣẹ̀lẹ̀ báyìí ìbá ti wáyé. Ìṣẹ̀lẹ̀ tó ṣe é yàgò fún ni, a sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kún ìpínlẹ̀ yìí láti kó gbogbo àwọn tí wọ́n ń fọ́ ọ̀pá epo tí wọ́n lọ fi ń ṣe ìdásílẹ̀ ẹbu ayédèrú bí irú èyí, a ò sì ní dúró títí tí a ó fi ṣẹ́gun wọn. Ó wá kádìí ọ̀rọ̀ rẹ̀ pé kí Ọlọ́run tẹ́ àwọn tí wọ́n kú sí afẹ́fẹ́ rere, bẹ́ẹ̀ náà ló ní kí gbogbo àwọn oníṣẹ́ láabi yìí lọ jáwọ́ ní kíá. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.